Le níwọ̀nba, líle ni pé.
Ẹ lè jù mí lọ́ngbà yẹn ni.
Ah. Líle tèmi tiẹ̀ tó wá yàtọ̀ díẹ̀.
Káì.
Líle bíba nǹkan jẹ́ ni. Ọ̀tá fi ẹ̀mí kan sínú mi ń gbà yẹn.
Èmi náà lè líle píparọ́ mọ́ yẹn nígbà náà ni. Ẹ pé méjèèjì lọ ibà kan jẹ́ náà ni.
Ìṣẹ̀lẹ̀ àbàmì kan wá ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ọkùnrin kan ló pààtì mọ́tò ẹ̀ síwájú ilé wa. Ó dẹ̀ wọ àárín agboolé lọ. Mo dẹ̀ pé àwọn ọ̀rẹ́ mi méjì pé mi ò ju ọmọ ọdún 12 sí 10 ń gbà yẹn, pé ẹ àwé tó páàkì mọ́tò kò fi sọ anybody, ẹ jẹ́ afọ́ gíláàsì ẹ̀. Àwọn yẹn wá wò pé àwọn ò lágbára àti bà nǹkan jẹ́ o. Èmi dẹ̀ lẹ́bùn ẹ̀mú níṣẹ́ sáà lè wòran. Mo wá kó àwọn òkúta yẹn jọ, mo bẹ̀rẹ̀ sí gbàgbà tí mo fọ́ gíláàsì iwájú tán tí mo bẹ̀rẹ̀ tẹ̀yìn, lọkùnrin yẹn yọ lẹ́yìn. Ó dẹ̀ mú mi wọ family house. Kò dẹ̀ sí bàbá, ìyá tó dẹ̀ wà òṣòwò lọ́wọ́ ẹ̀. Ẹbí ló dáwó gíláàsì mọ́tò ọkùnrin yẹn. Lára ẹbí yẹn ló wá wojú ìyá mi tó ní, "Ṣé kí n sòótọ́ fún ẹ? Bàbá sọ pé ọmọ kan tí ìrètí wà fún lọ́la, yọ ọkùnrin tó ń pè lélìjà ẹ̀ kúrò lára ẹ̀, kò lè ní láárí. Tí àmì wọ̀nyí bá ń farahàn láyé ẹ̀ láti ilẹ̀ bí eléyìí, kò sí ọ̀la fún eléyìí. Mọ́kàn kúrò lára ìrònú ẹlòmíì tó lè ẹ." Ìgbà tó wá ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ nígbà tó di ọdún bíi 15 tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, like 15 years after, Ọlọ́run wá ràn mí lọ́wọ́ láti wà nínú àwùjọ alágbára ńlá kan. Kábíyèsí ìlú wa wà ńbẹ̀, àwọn olórin ẹ̀mí dẹ̀ pọ̀ ńbẹ̀, bọ̀ kò sẹ́ni tó mọ̀ mí bọ̀, ṣùgbọ́n kábíyèsí mọ̀ mí fúnra ẹ̀. Àkókò wa ti lọ, kábíyèsí wa ní wẹ́ mi ò lè ṣe kí n má gbọ́ ohùn Voice of Elijah. Kábíyèsí yẹn ló sọ mi lórúkọ yẹn pé ohùn Elijah lélẹ̀, pé torí tóun bá gbóhùn ẹ̀, ó máa ń jó òun nínú orin. Wá gbé microphone fún mi láàrin gbogbo àwọn olórin. Ó ní òun máa fáwọn tó kù lówó, gbé mi máa kọrin. Mo ṣe kọrin tí mo ń já tí mo kúrò lórí podium yẹn, tí mo ń sọ̀kalẹ̀ bọ̀, ìyá tó sọ pé kò sógo lára mi, ó mú àbíkẹ́yìn rẹ̀ wá pàdé mi lójú lójú gbogbo èèyàn. Ó ní a ti mọ̀ pé ó máa ga. Ó kú ọ̀rọ̀ ẹ̀ jẹ́ immediately. Ó dẹ̀ fọmọ yẹn lé mi lọ́wọ́ pé kí n jẹ́ kó máa bá mi gbé.
A ti mọ̀ pé ó máa ga lẹ́yìn tó sọ pé kò ní ga jọ ni.
Ẹni tó sọ bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ́n tún ní ó máa a ti mọ̀ pé ó máa ga. ńgbà tó bẹ́ẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni sir. Ilé ni mo wá jòkó sí tí mo ń ro àwọn ọ̀rọ̀ yẹn pé ah, àwọn èèyàn kan náà wà tí ayé á ti fi ọ̀rọ̀ dá dúró báyìí o, tá a dẹ̀ ti gbà mọ́ra ẹ̀ pé wẹ́ ẹ wòlíì tó kúkú sọ kì í sọ kó má ṣẹ.
Ayé o.
Ó dẹ̀ ti sọ pé kò sọ́nà, so àti gba kámú nìyẹn, ká kú máa lò lọ bẹ́ẹ̀. Èmi mọ́ wá ní bí mo ṣe jàjàbọ́ nínú ọ̀rọ̀ òdì tí n bá kọrin náà tí mo gbé kalẹ̀, ó ṣeé ṣe kí àwọn èèyàn náà gbọ́ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ wòlíì lọ́tọ̀dọ̀ Ọlọ́run wa o. Kì í dẹ̀ ṣe gbogbo ọ̀rọ̀ ibi tí ènìyàn sọ sí ẹ ló lè ṣe sí ẹ lára iná àsùnmọ̀ tó bá ti lè kọ́.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ wòlíì.
Bẹ́ẹ̀ ni, lọ́tọ̀dọ̀ Ọlọ́run wa.
Gbogbo ọ̀rọ̀ wòlíì míì.
Bẹ́ẹ̀ ni, wòlíì ni. Even wòlíì tòótọ́ nígbà míì a máa fẹ́ kọ̀ọ̀kan wà nínú ara. Bẹ́ẹ̀ ni, ẹni ẹ̀mí ni lóòótọ́, ṣùgbọ́n kò lè fi 24 hours wà nínú ẹ̀mí. Ó lè bọ́ sínú ara kó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan gbogbo, torí pé a ti gbàgbọ́ pé wòlíì ni, gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu ẹ̀ jáde original ni. Bọ́ ẹni tó jọ́mọ Ọlọ́run á bọ́ síbì kan pé no, tèmi kọ́ lélẹ́yìí sẹ́, mo kọ́.
Mo kọ́ eléyìí.
Ó wà nínú ọ̀rọ̀ orin yẹn pé pariwo pé kì í ṣe tèmi sẹ́.
Olódùmarè.
Tẹ́nìyàn bá dẹ̀ ti lè pariwo pé kì í ṣe tòun, àwọn rí pé Ẹ̀hẹ́t.
I rebuke it.
Ẹ̀mí mọ́ gan, Bíbélì gan sọ pé ká fẹnu ara wa béèrè ní tá a fẹ́ fún ayé ara wa, á dẹ̀ fàṣẹ sí.
Àbí? Bẹ́ẹ̀ni, gbóòórùn yẹn sókè. Bùnmi Àlùkò láti Amẹ́ríkà, wọ́n fi gbàrà wò wá tààràtàrà lọ́hùn ẹ̀lẹ́mbẹ̀ wọn à ń gbádùn ara wa bí o sẹ́yìn náà bóun bẹ́ẹ̀ ń wo pé ókè.
Bá sùn tí mo jí sáyé máa mọ́ pẹ́ wá, ọpẹ́ mi lọ́jọ́jọ́, lọ́sọ̀ọ̀sẹ̀ àti lóṣooṣù. Onídìíkù ó yóò máa pọ̀ sí ni nígbà gbogbo, nínú ewu, ẹ̀rù, ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Mo dúpẹ́.
Bàbá tí báyìí ọmọ yàrá ìmọ̀ọ́rẹ́. Jésù tí báyìí ọmọ yàrá ìmọ̀ọ́rẹ́. Ìlàjì àkọ́kọ́.
Ẹnìkan kò ní lọ́kọ láyé tí èkú tẹ̀lé ń dẹ́ pàpà wa lọ́kọ.
Ó pọ̀ káàkiri. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀
Kíní bìnrin èké? Kíní bìnrin èké?
Ohun tó ń bí ìran èké pọ̀, ó wà nínú ọ̀rọ̀ orin yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí a pè ní wòlíì lónìí ni kì í ṣe wòlíì Ọlọ́run. Jeremiah chapter 29 verse 8, ó sọ gbólóhùn kan níbẹ̀. Ó ní ẹ kíyèsí àwọn wòlíì yín. Ọlọ́run ló ń sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ pé wòlíì mi, ṣùgbọ́n ẹ kíyèsí àwọn wòlíì yín.
Ẹ kíyèsí àwọn wòlíì yín.
Yín tí ń ṣe àsọtẹ́lẹ̀ èké fún yín ní orúkọ mi. Ó ní èmi kò rán wọn ní Olúwa wí.
Ẹ má sì ṣe kíyèsí àlá tí ẹ̀yin pàápàá lá fúnra yín. Ibẹ̀ yẹn kọ́ mi lẹ́kọ̀ọ́ tó lágbára.
Ẹ dà pẹ́ gan bíi wòlíì ni o, àbí pastor àbí evangelist, kò tí ì yé mi.
Evangelist lèmi sọ.
Orin yẹn ló mú mi, òun mo ní ló sì ẹ gbọ́dọ̀ débẹ̀ ni. Ẹ máa bọ̀rọ̀ bọ̀.
So ìyẹn ni pé èèyàn lè lálàá nígbà míì kó kàlá èèyàn má sọ kàn Ọlọ́run fún un, kó jẹ́ pé bóyá àwọn èèyàn tó ti gbọ́ sétí ẹ̀ táwọn èèyàn ń sọ fún ló sùn pẹ̀lú ẹ̀, tí èṣù dẹ̀ wá ní à ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ sẹ́ fún ọ, ó tún wá gbé wá fún lójú àlá tí ẹni láti jí láàárọ̀ pé mo lálàá burúkú kan, ṣùgbọ́n mo ti láàárọ̀ yìí mo yí dànù pé kì í ṣe tèmi.
Èmi kọ́ yùn.
Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, tó bá ti lè yí dànù, ọ̀run á bá yí dànù.
Ọ̀run yìí dànù.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ̀.
Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ẹ̀.
Ẹ àti lọ́nà yẹn, tá a bá wo orin ẹ̀mí ní ìsìn táwọn yẹn ń kọ, mo ti máa ń lọ sóde orin gan-an, bóyá wọ́n ń ṣènáwó, bóyá wọ́n lọ fún convention, bóyá congress, bóyá wọ́n fẹ́ ṣe ìṣọ́ òru, bóyá wọ́n ń ṣe nǹkan kan tó ṣàjẹmọ́ ti ọ̀rọ̀ Ọlọ́run, àwọn olórin ẹ̀mí lọ́kùnrin lóbìnrin máa lọ bẹ̀. Ìmúra àwọn èèyàn ní ìsìn tí wọ́n náà ń kọrin ẹ̀mí, ṣé kò ti bà nǹkan jẹ́?
Ẹ ó lágbára. Ẹ àṣìṣe tí mo rò pé Màá sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ ni o, torí pé láti lè change mind àwọn
Bẹ́ẹ̀ ni, àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ni pé gbogbo ẹni tó bá ti ń kọrin ẹ̀mí, tó ń kọrin nípa Jésù tàbí nípa ìlànà mùsùlùmí, lágbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni. Ọmọ èṣù lè kọrin Jésù. Bẹ́ẹ̀ ni, kọ́tàkà tó pẹ́ ẹnikẹ́ni lólórin ẹ̀mí, ẹ jẹ́ wo orin tó ń kọ.
Ọmọ èṣù lè kọrin àsàlátù.
Bẹ́ẹ̀ ni, tá a dẹ̀ kọ́, tá a dẹ̀ dùn, tá a tún wọnú Quran, tá a wọnú Bíbélì, tá a mú ọ̀rọ̀ jáde, tá a dẹ̀ sọ́dọ̀rin, táwọn èèyàn dẹ̀ ní wàá orin lélẹ̀.
Tí wọ́n sì máa jèrè ọkàn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó máa sọ fún bíbẹ̀, ẹ ti parí ẹ̀ lẹ́ẹ̀kan pé nípa ìṣó wọn la máa fi mọ̀ wọn. Ẹ súnmọ́rú ẹni yẹn, báwo ló ṣe ń live life ẹ̀, so lọ́kọ̀ ńlé
Nínú ilé.
Ẹ ka story ẹ̀.
Olórin ẹ̀mí tí ń bóra olórin ẹ̀mí tí ń bóra sẹ́yìn nu.
Ọkọ mélòó ló ti filẹ̀? Ẹ wo dúró ẹ̀.
Olórin ẹ̀mí tí ń wàásù nú orin tí ń bó ara tó gbogbo ara tán yẹn sọlọ́rin nu.
So a lè pe àwọn yẹn lórin ẹ̀mí entertainer ní púpọ̀ nínú àwọn tá a pè ní olórin ẹ̀mí. Wọ́n fẹ́ entertain àwọn èèyàn ni, kán dẹ̀ rówó wọn káwọn fi sáyé. Mo ti ẹ̀ ti rí olórin ẹ̀mí tó wojú mi tó ní, "Ah, ẹ̀yin ní ẹ̀ ń kọrin Jésù, ẹ wá gba Jésù, wá gba Jésù o, ibi ayé wa yí sí làwa ń yí sí o, tó bá máa mówó wá làwa ń kọ."
Ǹṣẹ́ ọ̀ wá dáa fún yín. Mo rí inú àwọ̀ yín pé Ọlọ́run sọ yín dèrò ẹ̀yìn náà. Mo sì ń bọ̀, mo máa bí láwọn ìbéèrè tó pọ̀ díẹ̀. Ẹ jẹ́ kí n polówó ọjà díẹ̀. Owó mòye lábá mi mú owó mi.
Ojú ọ̀nà ní pópó.
Kì í ṣe tèmi.
Ìrúkẹ́rù dò orókò kò dóko.
Kì í ṣe tèmi.
Ó ṣiṣẹ́ bí
No be for mouth hotel plenty for Ibadan, but the ogbonge hotel wey dey
Ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà,
Ogun ti gbọ́ pọ̀ lọ́pọ̀ mi o. Mo mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan ewu. Àrá ti sán, ìjì ti jà, ọ̀pọ̀ sì ti bá lọ. Mo fojú rí o, mo sì tún fetí mi gbọ́. Bí kú ṣe ń wọ́ dẹ̀dẹ̀ tó ń wọ yàrá tó ń pani kiri. Nínú pákápáká táwọn ti gbé ń yọrí. Láàrin ọ̀pọ̀ ẹ̀gún ọ̀gọ́mọ mi ń bẹ láàyè. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Bàbá tí báyìí ọmọ yàrá ìmọ̀ọ́rẹ́. Jésù tí báyìí ọmọ yàrá ìmọ̀ọ́rẹ́.
Èmi mà rè o.
Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó mọ̀ lájà. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun tí gbà wọ́n kan mi.
Àwọn kan ń bẹ lọ́gbà wèrè.
Bẹ́ẹ̀ lọ́dẹ mi. Èmi bẹ́ẹ̀ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ níbùsùn àìsàn.
Èmi bẹ́ẹ̀ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ nínú ìdè.
Èmi bẹ́ẹ̀ lọ́dẹ mi.
Isolation làwọn kan wà o.
Èmi bẹ́ẹ̀ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n.
Èmi bẹ́ẹ̀ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ ní mọ́ṣúárì.
Èmi bẹ́ẹ̀ lọ́dẹ mi.
Nínú ewu ẹ̀rù nínú ewu, nínú ẹ̀rù, nínú àánú mo rí gbà, ogun ti bá wọn kan mi.
Bàbá tí báyìí ọmọ yàrá
Mo yá lọ ìmọ̀ràn ni.
Jésù tí báyìí ọmọ yàrá Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó
Arúgbó ọjọ́, mo dúpẹ́. Mo ti làájá lálàáfíà.
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun tí bá wọn kàn mí.
Ogun má ti bá wọn kan mí.
Ogun tí bá wọn kàn mí.
Ìyá ayé ló bá wọn kan lọ.
Ogun tí bá wọn kàn mí.
January ti já wọn kan dànù.
Ogun ti gbá wọn kan mi.
Àwa ló January àparí ẹ̀.
Ogun ti gbá wọn kan mi.
February ló fẹ́ àwọn kan lọ.
Ogun ti gbá wọn kan mi.
Nínú February à ń bẹ láyé.
Ogun ti gbá wọn kan mi.
March ló má ṣe àwọn kan o.
Ogun ti gbá wọn kan mi.
Àwa ń bẹ láyé nínú March.
Ogun ti gbá wọn kan mi.
April, May ó sojú ẹ̀mí mi.
Ogun ti gbá wọn kan mi.
Júùnù látúrẹ́yìn rẹ̀ o.
Ogun ti gbá wọn kan mi.
Bàbá nínú ewu, nínú ẹ̀rù, nínú pẹ̀lú nínú ìyè. Àánú mo rí gbà, ogun ti bá wọn kan mi. Ẹ bá mi dúpẹ́.
Bàbá tí báyìí
Ẹ bá mi yìn bàbá mi, ẹ̀yin tó múre.
Jésù tí báyìí
Ẹ̀yin tí a dá sí kiri tèmi ní kò lẹ́wà, ẹ gbígbá ọpẹ́ wá.
Ọdún yìí ó mú làájá.
Yeah.
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Aago 11 òwúrọ̀ ìsìndúpẹ́ lọ́jọ́ Sunday, orí òkè àánú CAC Mountain of Mercy tó wà lónú ṣọ́ọ̀bù láti máa pàdé. Ẹ̀rí ìtòṣù yìí, ìwọ ló ní.
Ó dára láti wo eré ìdárayá torí a máa mú inú ẹni dùn. The Ultimate Fan, ògbóǹtarìgì olólùfẹ́ ìdíje tá a mọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tá a dìídì gbé kalẹ̀. Tí wọ́n bá jẹ́ ojúlówó olólùfẹ́ eré ìdárayá, ilẹ̀kùn àǹfààní ló ṣí sílẹ̀ yìí. Sáà ti kópa nínú ìdíje The Ultimate Fan tí BetKing ṣagbátẹrù ẹ̀. Ìpele àkọ́kọ́ ni ó gbìnàyà láti August 30 títí di September 10. Àṣekágbá ni ó wáyé ní Sátidé September 11 ọdún tá a wà yìí, láago 12 ọ̀sán, 12 noon, ní Mof 21 Event Center, Adéọ̀yọ́, Ring Road, Ìbàdàn. Láti kópa, forúkọsílẹ̀ ní betking.com. Tẹ̀lé Ultimate Fan ní Instagram àti Facebook. Pèsè orí ètò Jẹ́kámọ̀ lórí Lágẹ̀lú FM 96.7. ₦100,000 ní ipò kẹta máa fi ṣèfàjẹ́. Ipò kejì máa gba ₦200,000, nígbà tí ipò kìíní máa lọ sílé pẹ̀lú ìdajì mílíọ̀nù náírà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, pèsè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08122770205. The Ultimate Fan, BetKing ló ṣonígbọ̀wọ́ ẹ̀. Smart Code Africa ló pàkejì.
Lagelu FM 96.7.
Ayo, bó ṣe rí nìyẹn. Àlejò mi ò tí ì lọ, wọ́n sì wà ń bí, ṣùgbọ́n mo fẹ́ fún ẹ̀yin èèyàn tí ń bẹ́lé láǹfààní. Ohun tí wọ́n sọ fún àánú orin yẹn náà ni pé wòlíì tàbí ẹnikẹ́ni tàbí àfa kankan kan ó lè sọ̀rọ̀ òdì sílé ayé ẹ̀. Àwọn ni wọ́n sọ, ṣùgbọ́n nínú gbàgbọ́ tiẹ̀ láyé rẹ̀, wọ́n sọ pé kò ní rí bẹ́ẹ̀ dáadáa tiẹ̀, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lálàá náà, tálà bá bá àlẹ́rù ń dájí tó jí, tọ́lọ́ ń bá jí ọ̀ràn ti padà, gbàdúrà immediately pé nítorí òun bá ń pa bí bẹ́ẹ̀ bá ń padà bá mi sọ́dẹ̀rẹ̀ lọ́ba parí. Ẹ̀yìn tí mo fẹ́ fi yé wa nu rẹ́kọ̀dù yìí ni pé kì í ṣe pé ẹni àmì Ọlọ́run yìí, evangelist ajínrere yìí, bóyá ó ń bú wòlíì kankan. Nǹkan tí Bíbélì sọ òun ló ń sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni ká tẹ̀lé lórí ohun gbogbo. Ẹni tí ó bá sì rò sí fún láyé kọ́ mọ́ pé ká má gba wòlíì gbọ́, ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀rọ̀ òdì, ohun tí Olúwa dá dáradára ni. A lè fún ní mọ̀ràn, wòlíì lè pẹ́rọ̀ sọ báyìí ni àwọn kankan tí ń bọ̀, Ọlọ́run ní jẹ́ ká rí, ṣùgbọ́n ẹ jẹ́ ká kún fún àdúrà o. Ò ní dẹ́rù bẹni tí ó ní nǹkan tí ó ti á kó ara kó tó di pé nǹkan dé, tí ẹ bá jẹ́ pé ọ fẹ́ gbà nǹkan bẹ́ẹ̀ tó tún yàtọ̀ ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí á fún ẹ̀yin ará alẹ́ láǹfààní láàrin ẹ̀yin bíi méjì mẹ́ta kan ká ẹ pé ẹni àmà rọrọ Ọlọ́run yìí. Hello.
Hello, sir.
Hello ma.
Ẹ káàárọ̀ sir, ẹ kú ètò.
Olúwa ṣeun o.
Orúkọ mi ni Bọ́láwá Ṣé pẹ̀lú.
All right.
Ó ń rótì bàbá.
Ó ń rọ́ọ̀sì bàbá mi.
Ó máa rótì fún yín dalẹ́ ni sir.
Mo rò bẹ́ẹ̀ ń gbọ́ dáadáa, àmì o.
Mo kí bàbá wa àlejò.
Ẹ ṣé mà.
Wọ́n kò sọ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ o.
Àmín mà.
A máa ń gbádùn wọn gan-an. In fact, record wọn èmi náà ní nílé. Máa ń play ẹ̀sìn bá ti wà ráǹdì.
Ẹ ṣé mà.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmín mà, ẹ ṣé gan mọ́ mi.
Ẹ̀mí jẹ́ wọ́gọ́ o.
Amen.
Àwọn èèyàn lamẹ́ríkà, wọ́n ní network wọ́n ní kò dáa rárá, pé network yẹn ń ṣe bákan bákan. Ẹ gbà wá bẹ́ẹ̀. Òní Nàìjíríà tí ẹ bá lẹ́ni ńlẹ̀ yìí, ẹ béèrè òjò tí ń rọ̀ ní kọjá bẹ́ẹ̀, ẹ sílé filẹ̀ tí a ní ìwé bí ọ̀dọ́ yín o. Ẹ bá wa lò bẹ́ẹ̀ ni o.
Hello.
Àǹtí Akérèdọ́lù, hello. Chai, ìyẹn ti já. Àlejò mi wà lójú ọpọ́n ètò, ẹ pé ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ béèrè tó bá wù yín, wọ́n ṣetán láti dá yín lóhùn. Hello. Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀.
Àlàjẹ inú mọ́kọ́ fẹ́ kí ẹ pọ̀ ọjọ́ mẹ́ta o.
Ẹ, ta ló ń sọ̀rọ̀ yìí?
Hello.
Àjìnrere Bọ́sẹ̀dé Ọlátúbọ̀sún ìdíje ló ń sọ̀rọ̀.
Àgbọ̀yìn dáadáa, nẹ́tíwọ̀kì yẹn ò dáa, ó dùn wá púpọ̀ láàárọ̀ yìí. 07018870151, 07018870151. Hello.
Ẹ̀lẹ́, káàárọ̀ Àlàjì.
Ó ń rọ́ọ̀sì o.
Ó ń rọ́ọ̀sì Ìbàdàn, ó ń rọ́ọ̀sì gbọ̀ngàn pàápàá.
Àlejò rẹ̀.
Ó máa rọ́ọ̀sì fún gbogbo wa. Mo kí àlejò wa o.
Ẹ ṣé mà.
Ẹ kú àforítì o.
Olúwa ṣeun.
Ọlọ́run mi délẹ̀ lè rí o.
Àmín o.
Ẹnìkan ò lè rẹ ẹnìkan pín.
Bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ò lè ṣe rere, kò sẹ́ni tí ò burú rí, kò sẹ́ni tẹ́bi léèrè tí ò burú rí. Tó bá sì bọ́ lọ́hùn pàdé, gbogbo nǹkan á sì change.
Ìyá gbọ̀ngàn.
Lágbára Ọlọ́run.
Ìyá gbọ̀ngàn, ẹ jalè rí, ẹ jí nǹkan jẹ rí?
Náà. Ah, dáadáa.
Ah, ó ti dà, ó ti dà.
Gidi nísànsànsàn.
Ah.
Ẹ kú ètò.
Ok o.
Dáadáa.
Ẹ ṣé mà.
Òun ló sì lè tọ̀ yìí. Ẹ jọ, ẹ má jẹ́ kó hàn tẹ́ bá ti ń pè wá, ẹ jẹ́ kí kákó lẹ́gbẹ̀ẹ́ rédíò wa, ẹ má jẹ́ ajá máa sún àsọyún kò sásìkò. Hello.
Hello.
Hello sir.
Hello. Ẹ kú ètò.
Sọ́nrọ́sì bẹ́ẹ̀.
Alhaji Ayélujábógo láti Làǹlátẹ̀.
That's all right.
Ó máa ń rọ́ọ̀sì gidi.
Ó ga jù.
Ohun yín bíi tàtijọ́ bẹ́ẹ̀ náà ló tún wà nísìn, òun ní òní ha.
Àmín, Olúwa ṣeun.
Ẹ arákùnrin wa yìí akẹ́kọ̀ọ́ náà àwọn ọ̀rọ̀ tó sọ o.
Ẹ ṣé púpọ̀.
Nígbà téèyàn ń kọrin ẹ̀sìn tí ó ń bójú ojú bóra, tí ń wọṣọ tí ò dáa, ẹ̀kọ́ orin ẹ fẹ́ kọ́ ń bẹ̀.
Àbí.
Ó dàbí àwọn tí Kùránì tọ́ka sí pé wọ́n máa sọ̀rọ̀ hàn ní mú iṣẹ́. Èèyàn pé rẹ̀ láàfà àgbéwà olórin, wọ́n wá jẹun tó ń sọ gan, àwa rí nǹkan tó ń sọ gan nínú ẹ̀kọ́ tó ń kọ́ rẹ̀. So ọkùnrin, mo gbà fún wọn.
Ẹ ṣé Ẹ ṣé púpọ̀.
ìlú òní tiwa. Alhaji Ayélujábógo.
Yóò rò sí pa ni o, yóò rò sí ìdálẹ́ ni o. 07018870151 oníkẹ́ pè sí. Ẹ jẹ́ kí n gbá mi dáadáa. Ìyá tó di máa wọlé. Hello.
Hello, ẹ káàárọ̀ Àlàjì.
Ẹ mà lẹ́mbẹ̀ẹ́
Ẹ kú ètò.
Sọ ń rọ́ọ̀sì mẹ́ẹ̀ sà.
Ó ń rọ́ọ̀sì bí báyìí.
Ẹ ó ga jù.
Ní Ọlásìndé Habib látọ̀pọ̀ Yẹmí Gbajúmọ̀.
Ok, ẹ sọ̀rọ̀.
Àti àlejò wa.
Ẹ ṣé púpọ̀ sà.
Wọ́n agbára Ọlọ́run, ọgbọ́n ìmọ̀ àti òye kò ní dá wọn náà máa tẹ̀yìn síwájú.
Àmín, àmín, àmín.
Ẹ kú ètò, kò ní
Ẹ ṣé púpọ̀, thank you sir.
Ibi tá a rí ìpè yẹn mọ̀nù ìfẹ́ kí a fi dààmú àlejò míì tó ń bọ̀. Màmá tó di ẹ bá ń sọ̀rọ̀ òṣèré láyé gbogbo àgbáyé, ẹ wá jẹ́ pé Yorùbá ní òfin kọrin àbẹ́dẹ Gẹ̀ẹ́sì tí èsì èbó ẹ rí lórí ètò yìí, gbogbo sẹ́ẹ̀tì lọ lórí ẹ̀. Ẹ Ọlọ́run sọ bẹ́ẹ̀ kí n tó yọ̀ǹda yín sà.
Yes sir.
Gbogbo àwọn bólẹ́tì ṣeré sí ọwọ́ convention àti congress nìkan lẹ́tí máa kọrin ẹ̀mí.
Ibi tá a ti bẹ̀rẹ̀ gan ní ìta gbangba, ká lọ fún burial, lọ fún wedding, kò síbi tá a ń lọ tó bá ti jẹ́ orin ọgbọ́n, orin ìmọ̀ náà ni tí ìṣe kọ púpọ̀.
Tí èsì kọ̀ọ̀kọ̀ lóhun tó da táwọn yóò mójó sí gan ní rẹpẹtẹ.
Àlùjọ lóríṣiríṣi.
Ẹ jẹ́ pé bàbá fẹ́ ṣe lọ́ńtì nǹkan ní ìsàlẹ̀ pè yẹn wà.
Dáadáa.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sà.
Ẹ iná ẹ̀mí mọ̀ ní kú.
Amen.
Lára yín àdúrà nítorí òun ló ń gbé kíní ẹ̀ jáde.
Ó ní, Àmín sà.
Òun ní parẹ́ mọ́ yín la. Bẹ́ẹ̀ ni ó rí o.
Amen.
Ẹ sọ nọ́mbà yín kí n tó yọ̀ǹda yín.
Ẹ nọ́mbà mi ni 08038092548, 08038092548.
Tó mo bá yín dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Màmá Túndé wọ́n wọlé.